Fẹ̀sọ̀ ṣe, fẹ̀sọ̀ jayé, rọra ṣe, àtúbọ̀tán láyé. Tó bá fi síwájú, a tún fi sẹ́yìn dandan ni. Rọra ṣe, jẹ́jẹ́ láyé gbà ọ́. Ìgbẹ̀yìn lójú láṣẹ ní kó rọra ṣe. Bó ṣe eré, bó ṣe eré wá bá. Abọ́sẹ̀dé fẹ̀sọ̀ ṣe, fẹ̀sọ̀ jayé, rọra ṣe, àtúbọ̀tán láyé. Tó bá fi síwájú, a tún fi sẹ́yìn dandan ni. Rọra ṣe, jẹ́jẹ́ láyé gbà ọ́. Ìgbẹ̀yìn lójú láṣẹ ní kó rọra ṣe. Bó ṣe eré, bó ṣe eré wá bá. Tá bá fowó ra òyì, dandan ni kó kàn ní lójú. Bá a kọ́ ni, tá ò tún ra ẹnì kan. I will use what I have to get what I want. Tára bàbá jẹ́ tán, talára ló máa dá o. Ìwà rere ló yọ ọmọlúwàbí o. Ṣe jẹ́jẹ́ torí táyé bá já kò ṣeé sọ. Abọ́sẹ̀dé fẹ̀sọ̀ ṣe, fẹ̀sọ̀ jayé, rọra ṣe, àtúbọ̀tán láyé. Tó bá fi síwájú, a tún fi sẹ́yìn dandan ni. Rọra ṣe, jẹ́jẹ́ láyé gbà ọ́. Ìgbẹ̀yìn lójú láṣẹ ní kó rọra ṣe. Bó ṣe eré, bó ṣe eré wá bá. Ṣèbíwé la ní kí o kà, ó ń gbé gbá náà bí kiri. Ò bá rúkan kúná, kó tó gbọ́ mìíràn sẹ́nu. Ọ̀tọ̀ọ̀tọ̀ là ń jẹ̀pá, ọ̀tọ̀ọ̀tọ̀ là ń jẹ múmú. Tá a bá bí ni, ṣe bó yẹ ká súnra ẹni bí.
Ojú wa yẹn kó o máa yẹ o. Lọ́dọ̀ àwọn èèyàn ń di camp lọ́tún tó ń di camp lọ́sì. Ẹ̀rù ń bá èmi o.
Look, honourable, kí ló ń ṣe ẹ́ now? Mo sọ pé kó má worry. Honestly, má worry. I'm returning you back to that position. You are becoming the honourable again, once again. So ti gbọ́? No, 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 tujuka, tujuka. Sori, fàájì làwọn ṣe mí báyìí.
Agbára Ọlọ́run. Honourable, ẹ fọkàn balẹ̀. Gbogbo tó bá ń sọ yìí, àṣẹ látòkè. Ẹ tún padà lẹ́ẹ̀kejì.
Kò sí wá ń bẹ̀, honourable. Anything tí chairman mi bá sọ bẹ́ẹ̀ ni.
Òun ló ti wá ẹ̀. Ló ìwọ. Mi ò tí ì rẹ̀ rú. Àwọn nǹkan ta ni mo ṣí wá dà.
Chairman, wọ́n ti ń bọ̀. Èmi àti wọ́n ti sọ̀rọ̀ already, wọ́n ti ń bọ̀, wọ́n náà ti ń bọ̀ lọ́nà. Ẹ jẹ́ gbọ́.
Dìde, dìde, kó pè wọ́n. Dìde kó pè wọ́n. Dìde.
Yeah, ibo lẹ wà? Ah, ẹ ti ń pẹ́ jù, ẹ ti ń pẹ́ jù, chairman mi dúró. Chairman, ilé ó fẹ́ rí yín, ó fẹ́ ṣayé fún yín, ẹrù wà ńlẹ̀ ẹ̀. You don't mean it? Ẹ ti wà ní compound. Okay. Ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀. Ó mọ bá ẹ̀ náà lẹ́yìn. Yeah, all right, that's good.
Honourable.
Chairman, wọ́n ti wà ní compound already.
Honourable.
Àwọn kàrà wọn fẹ́ ti fresh, fresh angel.
No, let me see them. Okay, we shall see. Oh, good see you. Àwọn kan ló mọ̀ yìí. Àṣeré lálẹ́ yìí bàjẹ́. Irọ́ ni.
Títí, introduce àwọn ẹ̀.
Anyway, orúkọ tèmi ni Títí.
Tai tai.
Títí Láyọ̀.
Anyhow.
I'm Jane.
Jenny what?
Jennifer is short.
Títí ó tan ìmọ́lẹ̀ bí àtùpà yìí.
Actually, Elizabeth lórúkọ tèmi. My friends call me Liz.
Lizzy. Ilé ìtọ́jú lòmùmù
Ṣadé, àwọn èèyàn máa ń pè mí ní Ṣadé. Well, orúkọ tèmi ni Abọ́sẹ̀dé, the big boss.
Big boss. It's okay. Ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ ó máa bá mi pèsè special place tí mo fún wọn yẹn. O ti gbọ́? Alright? Ladies, ẹ jọ̀ọ́, I'm here to serve you better. Yeah. I don't say anything that what can I do for you? Not what is your problem. I will let you know who I am.
Thank you, sir. That's more like it.
Jenny, Jenny. Honorable. Eré àpérè máa ń gbé bàjẹ́.
All right, ladies, ẹ jọ̀ọ́, ẹ make ara yín comfortable, eh? Anything tẹ́ bá fẹ́ ni kẹ́ ẹ order fún. My chairman is up to the task.
So mo sọ fún yín pé everything tí mo wá sí original. Mo lè fún yín ní fake ọ̀rẹ́ mi.
Chairman, báwo lẹ ṣe?
Torí ìtí èmi fẹ́ máa jẹ́ yẹn, ó máa bá mi arrange ẹ̀, ó máa mú bá mi sì ní 014, room 014. Rántí náà, that's my own person. Ṣùgbọ́n
Títí àwọn ilé mi mo ti ń rí àwọ̀ owó lára wọn, mi ò tí ì tó àpò wọn.
Ó ń lọ bí báyìí, wàá lọ pẹ̀lú 150.
Ṣé ọ̀rọ̀ kù? Ẹ̀yin lẹ́yìn iṣẹ́ ẹ̀ ṣe náà. Báwo rí? Tó bá ṣe ṣeré sí, kò jẹ́ kí n gbọ́. Eré tèmi ó máa ń pẹ́ kí tó túra ká.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Jenny, Lizzy, ẹ jọ̀ọ́ tẹ̀lé.
Hello.
Sórí ìwọ ọmọ yìí, tí mi ò bá tiẹ̀ tán iná inú yàrá yìí, ìmọ́lẹ̀ ara ẹ̀ lásán àfi bí ìtàtùpà.
Ẹ wò, màá bá yín ṣeré, àyà yín á já.
Irọ́ ló fi yẹn pa ọ́.
Màá lùlù yín, ẹ̀rù á bà yín.
Sórí bí mo ṣe tó yìí, kékeré lábẹ́rẹ́ tèmi kéré, àmọ́ Mo ṣe mímọ̀ fún adìyẹ tiẹ̀.
Ẹ wo, lẹ́gẹ́lẹ́gẹ́ tèmi can destroy.
Kò sí ohun tó jọ sórí ọ̀rẹ́ ẹ tó wà sálẹ̀ ẹyọ kan nù yín tó kù yẹn. Wọ́n náà kó wá darapọ̀ mọ́ wa. Àwọn kì í kájọ ṣeré.
Ẹ wo, kí ló ń ṣe yín? Èmi nìkan bí mo ṣe wà ń bíbáyìí, ẹ tí ì lè dá èmi nìkan mú, ká má wàá sọ tọ̀rẹ́ mi yẹn. Tèmi nìkan bá dágbà yín mú gan lásán, ká má wàá sọ àwa méjèèjì.
Sórí, mo fẹ́ kó yí ẹ bí mo ṣe wà yìí, two song, three song, even 10 song, táwọn máa ń ṣe nìyẹn. Bá mi wá ọ̀nà jẹ́ kó wá darapọ̀ mọ́ wa.
Hey, ọ̀rẹ́ mi yẹn náà máa dẹrùn.
Kò dẹrùn, kò dẹrùn. Ìwọ wọ́nà jẹ́ kó dókè mi. Ìgbà yẹn lẹ́yìn méjì máa mọ̀ pé ọ ọ.
Anyways, tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, á jẹ́ pé bí oyin ó máa double nìyẹn o.
Èho senator ní Federal Republic. Bí o bá wò kówó ṣe nǹkan ti fún wa wáyé kó o possible, ìwọ ṣáà gbé wa sókè, jẹ́ kó darapọ̀ mọ́ wa.
Ok, ẹ bá ti sọ bẹ́ẹ̀, a wá láti wá bá yín ṣeré náà ni.
Yéè. Ah. Yéè. Ẹ gbà.
Honorable.
Baby.
Ṣé.
Dúnú ọ̀rẹ́ ẹ tí ó wà sálẹ̀ yẹn kọ́?
Ẹ ó wà nísàlẹ̀.
Hello Káyọ̀dé. Alpha, ṣé o wà náà ṣá? Kò sí kankan. Mo kàn wá ṣiṣẹ́ kan ní orí àmì báyìí ni mo wà ládùúgbò ẹ̀ báyìí. Mo dẹ̀ rò pé mi ní fẹ́ rìn alẹ́ bóyá mo kàn lè sọ́dọ̀ ẹ̀ ṣá. But ṣe I trust you. That's my fire.
Nǹkan tí mo rò ní pé bí kí n kọ́ parí first half pẹ̀lú iná kí ṣe wá padà lọ bá ń sàlẹ̀.
No, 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 no. Ó gbọ́n pa mi ni. Màá tẹ̀ ẹ́ sọ́tún, màá tẹ̀ ẹ́ sósì, màá gbá síwájú, màá gbá sẹ́yìn, màá gbá gbogbo ẹ̀ pa.
Really?
Honestly, ó wọ́n orúkọ wọn pè mí ni. Mò ń jẹ̀gbín, mo tún jẹ̀ kára wọn.
Ẹ sure?
Too sure.
Ṣé mi yín gbé ṣá? Torí èmi nìkan gan tó láti ṣu yín rúgudu láti handle yín.
Honestly, pé ọ̀rẹ́ yẹn wá kó náà wá join wa.
Ṣé ẹ lè sanwó ẹ̀?
Name your price.
Ok, ẹ jẹ́ kí n pè.
Sorry. Hello?
Hello Bọ́sẹ̀.
Eh, what's up?
Ẹ honourable tí mo wà pẹ̀lú ẹ̀ ń sìn, ó sọ fún mi pé òun lè jẹ̀gbín, á tún jẹ kàrà òun pẹ̀lú ẹ̀, má bọ̀ lókè.
Eh, so ọmọ ajẹ̀gbín jẹ̀ karahun làwọn. Well, client wà lọ́dọ̀ mi, so.
Mo ti ní client.
Yeah.
Ah, shit. Okay, no wahala, má bẹ̀ sọ later.
Okay then. Thanks. Yeah. Later.
Ah, ó náà ti ní client.
Oh, no now. Ah, méjì too sure ni mo fẹ́ ṣe ratio 2 to 1.
Kí ló máa ń ṣe yín? Èmi ní gbogbo mo lè ṣiṣẹ́ èèyàn mẹ́ta. Nẹ́mà ni mi, máa nẹ́ẹ̀tì yín ni.
Ẹ ṣe ìfarabalẹ̀.
Ah, Ẹ farabalẹ̀, èmi gan mo lè ṣe ṣiṣẹ́ èèyàn mẹ́ta.
Lucky dey shake my hand.
Fàlẹ́kẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀? Mo ti wà around.
Ok, tí wọ́n sálẹ̀. Ẹ̀jọ̀ fún mi ṣẹ́jú kan máa dé ǹsìn.
Oh, okay.
Ah, Káyọ̀dé.
Báwo ni? Alpha.
Máa kọjá rí báwo ẹbí fún. Ṣe òkú àlejò mi.
Yeah, no, ta ló lélẹ̀?
Bébì kan lónìí.
O gbóbìnrin wá bí ni.
So, nǹkan tó fa nìyẹn.
Ẹ bọ́ sọ fún mi pé o máa gbóbìnrin wá bí.
Káyọ̀dé, ó yẹ kó ti yé ẹ̀ náà. Àwọn bá ṣe ń ṣe kinní yẹn. Wọ́n sọ àná ibi tí mo wà lánàá yẹn. Ṣe ló tún kún mú mi báyìí? Kí ni mo lè ṣe o? Kò ń ṣe kí ni ẹgbẹ́ alágo. Àkànjọ wà náà ni pé àsìlè pàdé mi náà.
Ta lóbìnrin tó gbé wá bí báyìí?
Ṣé o mọ̀ ṣá?
Girlfriend ẹ̀ kan wà tí mo mọ̀ ṣá.
Àwọn wà náà. Orúkọ eléyìí rá. Ṣadé Abọ́sẹ̀dé. Yeah, Abọ́sẹ̀dé ló wà báyìí.
Ọgbọ́n yóò jẹ́ rọra. Ó jẹ́ rọra.
Kò sí wàhálà kan tó ṣẹlẹ̀ náà.
Mo tún lọ àlọ́ Màá ṣáwà ní guest room.
Ṣe. Ok, bẹ́ẹ̀ kó tó lọ. Fún ìṣẹ́jú kan, fẹ́ kó ní àwọn meeting.
Okay. No problem.
Káàdì.
Hello.
Hi.
How are you?
I'm fine.
My name is Kayode.
Abosede.
Nice to meet you.
Pleasure.
Tí mo sọ pé fún
Ṣé ẹ̀ enjoy ara yín ṣá?
Yeah.
It's alright. Just feel at home, okay?
Thank you.
Ṣadé baby. Baby. So, feel at home.
Yeah.
Yeah. Sorry. I need to call my friend. Bag mi tí mo gbé wá láti school. Aṣọ tí màá fi change láàárọ̀ la wà nínú ẹ̀. Mi ò dẹ̀ ní kọ́ káàdì.
Mo ní káàdì. Àbí ẹ̀
káàdì ṣe problem now. You can use my phone.
Oh, thank you. Thank you. Thank you.
Ẹ jẹ́ kí n sáré ṣá.
Okay.
Just use the phone.
Okay, kò sí
All right, thank you, thank you.
Ń bọ̀.
Ṣé pàdé mi?
Yeah.
Hello? Jennifer. Ẹ jọ̀ọ́ bá mi sọ fún driver yẹn pé kó bá mi gbé báàgì mi wá sí ibi tí mo wà. Ṣé mi rè yẹn gbé onígboyà ló ká mi ní kàtẹ́kù tó wá fún mi ní owó òṣì tó gbówó ra mi lé mi lọ́wọ́? Máa kọ́ lẹ́kọ̀ọ́ àtòun àtàwọn ọkùnrin tó máa ń ṣe bíi tiẹ̀, máa kọ́ wọn ní ẹ̀kọ́ tí kò ní gbàgbé láyéláyé. Èwo ni mo wá lè fi kọ́ lẹ́kọ̀ọ́ ní gbogbo àwọn nǹkan tó wà níbí yìí o? Ah, tí n bá gbé mọ́tò yìí, wọ́n máa tètè ká mi lọ. Ah, aago yìí kò lè fún mi nínú owó tí mo fẹ́. Ah, fóònù ó tún ní password. Mi ò mọ password owó. Ah, ọpẹ́ o. Ah, go ẹrù rèé o. Ah, 18 karat eré ló máa yá tà. Aga.
Abọ́sẹ̀dé.
Yes.
Ṣó ti yá ẹ ni?
Ah, ó ti pẹ́, gbogbo àwọn ọ̀rẹ́ mi náà ti lọ. Ìgbà tí mo jí sí, mo rí miss call rẹpẹtẹ lórí fóònù mi. So mo ò ní choice, mo ní láti tètè lọ bá wọn. Mi mọ̀ pé ilẹ̀ tí mọ́tò yẹn gan pàápàá.
Ok, tó bá rí bẹ́ẹ̀, jẹ́ kí èmi náà lọ freshen up ńgbà yẹn.
Bóyá pàdé máa bá mi ní sitting room yẹn. Mo pélé tí mọ́tò yìí. Ah, oh God. Ah, àwọn guest já mi lẹ̀. Mo ti fọ́n bù ó.
Èrúwà wá wọkọ̀ ayọ̀, èrúwà, èrúwà, èrúwà méjì, èrúwà last bus, èrúwà, èrúwà, ẹ wọlé lẹ́yìn ẹ̀dúró, èèyàn méjì ló kú o, èèyàn méjì.
Orí méjì ẹsẹ̀ mẹ́rin èrúwà, last bus, èrúwà, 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 ẹ wá wọlé èrúwà. Èrúwà méjì, orí méjì ẹsẹ̀ mẹ́rin èrúwà, ẹ wá wọlé ká máa lọ èrúwà. Ọkọ̀ ayọ̀lélẹ̀ èrúwà, èrúwà, má bá wọ sọ́lẹ̀ wá wọ ọkọ̀ gáràjì ayọ̀ èrúwà.
Stupid man. Idiot.
Ọkọ̀ ayọ̀lélẹ̀ èrúwà, èrúwà, má bá wọ sọ́lẹ̀ wá wọ ọkọ̀ gáràjì ayọ̀ èrúwà.
Àwọn ilé iṣẹ́ kí àjọ kan jẹ́ ká lọ. Ah, time ti lọ. Ah, dẹ́rẹ́bà ọkọ̀ yìí jà kan já lọ náà.
Hello?
Yeah, ibi tí mo kó gbogbo nǹkan tí mo bọ́ lánàá sí yẹn, gbogbo ẹ̀ ni mo bá ń bẹ̀, mi ò bá chain mi bẹ̀. Ṣé o mistakenly mú chain yẹn ṣá?
Ṣé ibi tí báwo? Mi mú ṣe náà, kí bá fi ṣe náà ṣe.
Mo fi síbà chain wristwatch, mo gbogbo nǹkan tó kù ni mo bá ń bẹ̀, mi ò rí chain mi.
O bẹ́tà kó wá dáadáa o.
Gbogbo ẹ̀ ni mo ti wò náà, chain yẹn gangan ni mi ò rí.
Sùúrù ní sùúrù ní sùúrù, calm down. Understand? Ṣùgbọ́n wo bíbẹ̀ dáadáa, wo gbogbo wájú ibi tó kó sí yẹn, wàá rí ṣe náà ń bẹ̀ náà, ó dàbí ṣe náà ṣe.
Ṣé ọmọdé ni mí ni? Ṣáàbò ni mí ni? Mo ní gbogbo nǹkan tó kù ni mo bá ń bíbà, mi ò rí chain yẹn, and that chain is very important to me.
Báwo record? Máa pè padà sí.
Ọ̀rọ̀ pẹ̀lú padà kọ chain máa bọ̀ bíbà ká sort out man. Ah, gbogbo nǹkan tó kù ni mo bá ń bíbà yìí náà, chain yẹn nìkan ni mi ò bá. Ah, kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Ah.
Ok, mo bọ̀.
Gbogbo nǹkan tó kù ni mo bá ń bíbà yìí náà.
Irú wàhálà wò lè wá ṣe ni.
Wá wọ ọkọ̀ gáràjì ayọ̀ èrúwà méjì, orí méjì ẹsẹ̀ mẹ́rin èrúwà, wá wọlé ká máa lọ èrúwà. Ọkọ̀ ayọ̀lélẹ̀ èrúwà, èrúwà, má bá wọ sọ́lẹ̀ wá wọ ọkọ̀ gáràjì ayọ̀ èrúwà. Èrúwà méjì, orí méjì ẹsẹ̀ mẹ́rin èrúwà, wá wọlé.
Hello, hello, Bọ́sẹ̀.
Yes.
Jọ̀ọ́ tó lọ lọ́hùn, ṣé nígbà tó ń lọ láwọ̀ yìí, ṣé o ṣe mistake láti mú ṣe rẹ̀?
Ìgbà tí mo wá rí ńkọ́ ló wá ṣèyí eléèlú.
Owó ẹni ṣe ni wà pẹ̀lú pendant.
Kí ló tó máa mú chain tí ò kì í ṣe tiẹ̀? Ìwà ò lè nìyẹn.
Wo, ṣo fẹ́ gbọ́? Ó wà lọ́wọ́ mi. Catch me if you can.
I should catch you if I can.
Idiot.
Hey!
Kí ló sọ?
Bọ̀ ń bọ̀. Hello?
Kí ló ṣẹlẹ̀?
Kọ́lé, kò tí bá fẹ́ ṣe ní kí n ṣe. Àti owó àti ṣé ni àti pendant tó jẹ́ tiẹ̀.
Ó yà wèrè.
Náà mo tún pèsè fún ẹ̀ school.
Ó ń ṣí èrè ni. Is she crazy? Wá, kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Ó ṣe máa mú chain tí ò kì í ṣe tiẹ̀. Ah, kí ni ìtumọ̀ yẹn? Já wa lọlé ẹ̀. Já wa lọlé ẹ̀.
Ilé báwo? Ní sùúrù, ní sùúrù, jọ má bàa lọ sílé o. Jẹ́ kí n ṣàlàyé fún ẹ níbi táwa yìí, understand mi sórí gẹ̀ mi mọ́rí from anywhere.
Ẹ jọ dírẹ́bà, kí ló ń dá wa dúró báyìí torí Ọlọ́run? Ṣáà ní kúrò bíbá ẹ mọ́ ni.
Ẹ ní sùúrù, ẹ ṣáà rí pọ́n tí ń fi manifesto. Ẹ ní sùúrù, èèyàn kan ló kù. Ṣẹ́yìn tí korúkọ yín.
Kí ni ẹ fẹ́ forúkọ mi ṣe? Ẹ fẹ́ forúkọ mi gbowó ní báǹkì ni? Ẹ gbé ṣe kíákẹ́, jẹ́ ká lọ jà. Ẹ kàn ń dáyàn dúró. Ẹ kàn ń dáyàn dúró ni. Èèyàn kan ló kù, èèyàn kan ló kù látàárọ̀ tá a ti jókòó ń bí báyìí.
Èrúwà, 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 èèyàn kan ló kù.
Just one night stand mo fi ṣe.
Lékè, o mọ́lé girlfriend ẹ̀.
Mo lé ẹ.
Aṣẹ́wó ló gbé wá nulẹ̀ mi.
Ọ̀rẹ́ lèmi àti ẹ̀ náà. Ọ̀rẹ́ lèmi àti ẹ̀. And again, ṣùgbọ́n ibi tí mo wà lánàá yẹn, nílé tí a wà, òtútù ti pọ̀ jù. Mo kàn pé kí ni mo lè ṣe? Nǹkan fi warm body mi.
Kí ni gbogbo eléyìí náà? Kí ni ìtumọ̀ eléyìí náà? It's not good for me. Safety tèmi ní matter. Ọmọ aṣẹ́wó mu wá nulẹ̀ mi, aṣẹ́wó lè jalè, òun ló ti jíjẹ́ mi yẹn. Lékè, let me tell you something. Ó dàbí pé o mọ bí chain yẹn ṣe important sí mi tó.
Bọ́lá fẹ́ wá sí báyìí.
Wá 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 wá, ṣe bó fi fóònù mi pèèyàn kan lálẹ́ àná tó lọ́rẹ̀ẹ́ òun?
Yeah, that's true. Just try number yẹn.
Let me check. Bí a lè get it through yẹn.
Try, try.
Okay, this is the number. Number yẹn. Jẹ́ ká pè.
Oh yeah, now. Shout out to my one and only.
Hello, hello, good morning. Jọ ọ̀rẹ́ ẹ.
Bọ́sẹ̀, Bọ́sẹ̀,
Bọ́sẹ̀ ó fi fóònù yìí pè ẹ́ lálẹ́ àná.
Oh, that's true. Ṣé wàá okay?
Oh, good. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó ṣe nǹkan kan tó terrible níbí báyìí. Ó mú chain tí ò kì í ṣe tiẹ̀.
Ọ̀wọ́, ó máa ní nǹkan tó jọ dàpọ̀ tó fi mú chain yìí o. Abẹ́sà kẹ́pẹ́pẹ́ kẹlẹ́ yanjú láàrin ara yín ṣe sí gbọ́.
Ó pa fóònù ẹ̀ ń sìn.
Ti pa fóònù ẹ̀.
And we need to get her.
Tẹ bá fẹ́ get chain yìí, ẹ lọ sí school lọ́la. Ẹ lọ sí school lọ́la. Tẹ bá dé school lọ́la, ẹ máa rí ẹ lè gba chain yìí lọ́wọ́ ẹ̀.
Oh, okay, please. Jọ̀ọ́ torí Ọlọ́run, in case tá a bá tún get number tẹ̀, má pa fóònù tiẹ̀, please. We will be coming to Eruwa right away.
Kó dúró síbẹ̀ ni, kó dúró síbẹ̀ ni, kó dúró síbẹ̀.
Bẹ́ẹ̀ni sọ́jà yẹn tó ṣe bí òpó ní, ó ń gbàṣẹ́wó.
Very funny.
Can you imagine? Cheap yẹn now.
Hello.
Eh?
Jennifer, ìwọ ló jẹ́ kí ọ̀rọ̀ Bọ́sẹ̀ máa jẹ́ lójú. Mo mọ nǹkan tó ń ṣe pé number two ni ó ń jẹ́ kó flex muscle ẹ̀, inú ẹ̀ ń dùn pé number two, kò mọ̀ pé kì í ṣe everywhere ló yẹ kí èèyàn ti máa wùwà dọ̀tí.
Ṣé mo nǹkan tí máa ṣe fún un? Ó ti máa ń ṣe tipẹ́. But this time around, máa treat fuck up.
Exactly.
Ó ní pọ́nà tẹ̀lé yọ wá. Ká ní tí àwọn senators honourable yẹn ló lọ mú ńkọ́. Bí wọ́n fọ́ṣẹ́ yí wà nìyẹn.
Jennifer, máa pàdánù, máa waste ẹ̀ bí ẹran ọdún.
Owó ọ̀tẹ̀.
Kó try ẹ̀. Imagine, bébí ẹ̀ ò tiẹ̀ ní kò ní anything tó ń fìyàn ṣe, ó kàn máa ṣe rubbish ni.
Ẹ̀yin babes, ó ga, ẹ mọ̀ pé ẹ̀yin ṣẹ̀yẹ̀ ṣá ẹ fọ́nbù gan. Ẹ wá já èmi lẹ̀, ṣó dáa? Wàá yẹ Kẹ́mi nìkan máa dábọ̀ ní campus, kó dáa o.
Bọ́sẹ̀ wá ń bí.
Èwo la rí gbọ́? Kí ló ṣe?
Kí ló ṣe mú chain ní chain?
Ẹ̀ wọ́n ti pè ẹ́.
Wọ́n ò ṣe ní máa pè mí. Wọ́n àti wọ́n fi fóònù tí wọ́n pè mí. Bàtọ́ fẹ́ kọ́ pè mí, ṣe máa fi fóònù wọn pè mí. Ìwà àtijú ló wù yẹn, ó lè jẹ ní.
Ẹ tí máa mú jẹ̀nu wọn, ìwọ mọ̀ nǹkan tó wà láàrin wa ni, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀?
Àbọ̀bọ́sẹ̀ ò máa ní tìjú. Wàláhì, ọjọ́ tó ń pè tìjú òsì ńlé. Ó travel. I imagine wo Ọlọ́run ló ti èyú ẹ tó ká ní pé chain àwọn senators ẹ̀ ló gbogbo wá ti máa rust ní kirikiri. Kò rẹ̀ sí bàbá ńlá bàbá ẹni tó lè bẹ̀rẹ̀ tí máa bá àwọn chief yẹn sọ̀rọ̀.
Wọ́n ó láyé láyé ẹ bàbá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ jọ. Máa ṣe kí ni?
Tí bá sọ bẹ́ẹ̀ kan ní nǹkan tí ò bá tiẹ̀ wà láàrin yín. Ṣó gbọ́dọ̀ jalè ni? Ṣó gbọ́dọ̀ ju chain ni?
Èmi lẹ́ ń bá sọ̀rọ̀ báyìí. Ẹ ti gbàgbé lèmi Abọ́sẹ̀dé.
Jenny, kí ló dé? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá rẹ̀ ń sọ̀rọ̀, orúkọ ẹ̀ ń sì ní Bọ́sẹ̀ olè, Bọ́sẹ̀ àbí jí chain.
Títí, I don't like that. Mi ò like ẹ̀, kí ni tí mo ọ̀rẹ́ olè, ọ̀rẹ́ wa kọ́ ni.
Èmi ò ṣọ̀rẹ́ olè, èmi ò ṣọ̀rẹ́ olè, kì í ṣọ̀rẹ́ mi.
Pé kò jalè ní, ó jalè ní náà.
Ẹ ó ní àbò tẹ̀ wá jíjẹ́ wọn, ṣe fẹ́ kú fún mi.
Ó fẹ́ kú fún mi, ó kú fún mi.
Ẹni sùúrù, abẹ́mi náà ti kà mí sí náà.
Èmi.
Kí ló dé, babes? Tẹ́ bá ti kiri ọmọ Israelite yìí lọ, tẹ́ bá ti jẹ́ mo máa pariwo. Kí ló dé? Please, please.
Just go. Virgin Mary.
Ojú òtí ẹ tó tún bá yín dá sọ̀rọ̀. Òun lẹ́sìn
Ṣojú tì wọ́. Ọkọ Ebola bọ̀m̀bọ̀ mẹ́rin. Imagine àwọn olè ìwọ ló ti ọ̀rẹ́ olè. Mo fẹ́ mi ò fẹ́ káwọn òṣì yìí tẹ́lẹ̀ mi jáde lánàá. Mo sọ fún ẹ̀ náà. Orí gbogbo rubbish kan fi yíyan lára.
Imagine tẹ̀sí fún mi lẹ́dẹ̀k.
And this is just disgusting. Exactly.
Fẹ̀sọ̀ jayé, rọra ṣe, àtúbọ̀tán láyé. Tó bá fi síwájú, bá tún fi sẹ́yìn dandan ni. Rọra ṣe, jẹ́jẹ́ láyé gbà ọ́. Ìgbẹ̀yìn lójú, ká ṣe ní kó rọra ṣe. Bó ṣe rè, bó ṣe rè wá bá.
Sísí mi jọ.
Fowó ra o.
Jẹ́ kí n rẹ̀ jọ.
Dandan ni kó kàn ní lójú.
Ẹ kọ́lẹ̀.
Kọ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín sà?
Ẹ jọ̀ọ́, ẹnìkan lábẹ́ ìràngbà yìí.
Ta ni yẹn?
Abọ́sẹ̀dé ni wọ́n ń pè é.
Kí ni surname ẹ̀?
Mi ì really mọ sọ́ni mọ ẹ̀bẹ̀ tí Abọ́sẹ̀dé ló pe rẹ̀.
Course wo ló ń ṣe?
Kò tí mo kàn mọ́ pẹ̀lú pé ó wà bọ́sítì, kò fi bẹ́ẹ̀ ga, ó dẹ̀ light díẹ̀.
Bí gbogbo ọgbà yìí ṣe tó yìí, Abọ́sẹ̀dé tó wà bí òun ṣe díẹ̀.
Well, maybe calorie VC.
Jẹ́ máa ṣe báyìí.
Jẹ́ ká lọ báyìí, bóyá a tún máa rẹ́ lómi.
Ọ̀rẹ́, báwo? Ta ni kí ló ń béèrè lọ́wọ́ ẹ̀?
Kò yé mi, wọ́n láwọn wá Abọ́sẹ̀dé kan, wọ́n mọ that side, wọ́n mọ course tó ń ṣe, wọ́n mọ anything about her.
Ṣé ọlọ́pàá ni wọ́n ni?
Kò yé mi o.
Ó sọ fún kọ́ lọ bá VC.
Mo ti sọ fún
Mo ti ká ló jàre. Wọ́n bẹ̀ sọ̀rọ̀.
Kò yé mi fún un.
Lékè, ó ti rẹ̀ mí.
Ó ṣe máa sọ pé rẹ̀ ẹ́, kí la ṣe tó rẹ̀ ẹ́?
Ó ti rẹ̀ mí, ó ti sú mi.
Kò lè rẹ̀ ẹ́.
Ó ti rẹ̀ mí.
Ọ̀rọ̀ tó sọ yẹn dẹ̀ ń dùn mí ṣá.
Ok, má bínú.
Ọmọ bí mo yẹ cherish chain yẹn náà.
Má bínú, má bínú, má bínú.
Àwa mú gbogbo bàbá ṣe lè wáyé òun là máa wà.
Excuse me.
Má bínú.
Wow, you smell really nice, you know.
Thank you.
Are you wearing Controversial by Smith?
Oh yes, perfume tí mo lò nìyẹn.
Wow. You know, I really like the perfume. In fact, mo ti ń wá tipẹ́, but mi ò rí.
Ah, thank you very much. Ṣé.
Anyway, take care.
Hello. Sorry. Joe, I need assistance. À ń wá èèyàn kan ni.
Abọ́sẹ̀dé lórúkọ ẹ̀.
Bọ́sẹ̀, what year, what department?
I think ó dà pé final year ló wà.
Final year, Bọ́sẹ̀.
Okay, let me describe a little about. Ó bọ́ sí ọ̀gá púpọ̀, ó light in profession, so. Ó dẹ̀ tún ní ọ̀rẹ́ kan, wọ́n pe orúkọ ẹ̀ ní Títí.
Oh, Titi, right.
You know her?
Sorry, I'm not sure I know the person you're talking about.
Are you sure?
Hello. Ó dàbí pé lady yẹn mọ̀ kó fẹ́ sọ fún wa ni. Torí bó ṣe dárúkọ ọ̀rẹ́ yẹn, ó ní oh.
Ó tún máa gbìyànjú ó ti rẹ̀ mí. Ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí.
Jẹ́ ká lọ.
Alpha, ṣó dẹ̀ ti bọ́ta?
Bọ́tà ń bọ̀. Orí gbogbo àtàjú ta dúró báyìí táwọn èèyàn jókòó káàkiri, òun béèrè lọ́n gbé ṣó bọ́tà. Ó lè bọ́tà ká jókòó ń bíbà. Àwọn alágbára wà nílé wọn tí ì ṣetán àti lọ.
Oh my God.
Ó mà ní God o.
Honestly, abẹ́ẹ̀rí. But èmi jẹ́ kó yẹ ṣá o wípé the only person tó lè máa jẹ́ iṣẹ́ tèmi Abọ́sẹ̀dé nínú ọgbà yìí ni Professor Adérìnlóyè. Ah, tí mo sọ fún báyìí tó gbórúkọ yín, ó ya fèrègé ni tó fẹsẹ̀ fẹ́ tó gbà fọ́gà ẹ̀.
Ọmọ òun ò ní fẹ́ kú, kò ní try.
Ah, ṣùgbọ́n mo ti jẹ́ kó yé o. Ọjọ́ kọjọ́ tó bá tún fi irú ìlọkulọ̀ bẹ́ẹ̀ yẹn lọ̀ mí, tó bá tún bá mi try rubbish yẹn, máa treat fuck up ẹ̀ ni.
Sórí ibi tá a dé yẹn, mo fẹ́ kó dúró ń bẹ̀.
Ẹ kúkú mọ̀ mí.
Gbogbo ọ̀dà àwọn àmọ́ ti gbà tó ń sọ sórí treat for cup yẹn, mi ní like ẹ̀. Kò sí bó ṣe máa fa wàhálà, ó ń padà bọ̀ lórí tébù mi, ó dẹ̀ máa fẹ́ ta méjèèjì ni. Kò tí yẹ nísìn, so kò stop ẹ̀. Then more so, mo ti fẹ́ sọ fẹ́ tẹ́tẹ́lẹ̀, tí yóò bá ń dàgbọ́ máa ń yógun já ni. Ah ah, ó yẹ kó ti gbogbo wà pátá ìsílẹ̀ láti jọ yìí. Look at you, you are now a big girl.
Ẹ̀yin náà bá sọ̀rọ̀ kó yára ẹ̀ ń brí.
Oh my God. Látàárọ̀ aṣọ aṣọ lẹ́rọ̀ ẹ̀ta. Kí ló dé náà? Ẹ máa ti bí ìbájú lọ́wọ́ tó padà wá mọ́ láì gbogbo ṣìtì. Gẹ́ yìí a máa wọ bọ́tà yóò bá ẹ sínsìn.
Létà ń jáde, wọ́n á gbọ́ mọ lédì tó wà ń bẹ́ àbí. Tí mo bá sáyẹn lé ní máa sáyẹn lọ́la.
Oh shit! Ara nǹkan tí máa sọ fún yín, nǹkan tí máa sọ fún yín. Ok, ara nǹkan tá a sọ, àlọ́ lẹ́ni gbogbo ìwò yẹn náà tó work out.
Àǹtí, ẹ ṣáà bá mi bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé ẹ̀yin nìkan ni mo rí nínú ọgbà yìí, because tí mo bá rí mọ́ nínú school, someone tí wọ́n máa threaten bọ́ yín threaten mi tẹ́lẹ̀ ni.
Look here, o ní láti rí mi. Okay? Whether I'm here or not, you don't have a problem and you shouldn't have any problem. All you need do is do the necessary things that is required of you. Kàwé ẹ̀, tó bá kàwé tó mọ nǹkan tó yẹ kó mọ̀. No lecturer needs to disturb you, no. Ṣùgbọ́n.
Excuse me.
Oh, ṣó ti gbọ́?
How are you?
Ok, máa rí yín later.
All right then,
Tí bá dẹ̀ ti rẹ́ ní fọkọ̀, máa jẹ́ kẹ́ mọ̀.
Kò sí wàhálà.
All right,
All right then.
Hello, sorry. How are you?
Hello.
Mo mọ̀ pé wàá wà surprised láti rí wa, right?
Looks like you guys are trailing me.
Yeah, don't be. Àti wá ẹ̀ka káàkiri. There's something tó sọ nígbà tá a pàdé. Yes, pé ó ti ń wá perfume yẹn pé ó rí. And I just feel like èmi yìí ní like two nílé. I have one in my car and I have one at home. So mo kàn feel pé well, there's love in sharing. I can part with one. Nítorí ẹni mo ṣe mú ilé wá fún ẹ. You can have it.
Wow.
It's okay.
It's yours now, take it.
I don't know what to say, honestly.
Yeah.
I quite appreciate that.
You're welcome. You're welcome.
Ẹ ṣé gan ni.
I'm sorry. Má rò pé torí pé mo fún ẹ ní perfume, but torí Ọlọ́run, Ọlọ́run ọba ni mo fi bẹ̀. I beg you in the name of God. Mo mọ̀ dájúdájú wípé o mọ̀ ẹ́ tá à ń wá yẹn. And I just want you to help us. See, let me tell you the reason why we're looking for her. Kò ṣe kó ṣẹ̀ wá, kò jẹ́ dáràn, okay? Sori, chain kan wà tó wà very dear to me. Ó wá mistakenly mú chain yẹn. In fact, ó dá mi lójú pé òun náà máa wo bó ṣe máa get àkókò lè máa mọ̀. You understand? So chain yẹn la kàn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Please, I beg you in the name of God. Kó jẹ́ ká mọ ibi tó wà. Nǹkan tá a ṣe fẹ́ rí nìyẹn, kò sí nǹkan míì. Please.
I don't know. No, see, the problem is this. What you guys are asking me to do is quite difficult because, ah, nǹkan tí mo fẹ́ ṣe lẹ́fẹ̀ẹ́ kí n ṣe yìí, man.
Please help us, please.
Look, the truth is, to be sincere, I know her. Because, yeah, mi ò ní parọ́. We were roommates nígbà tá a wà ní year one. But Bọ́sẹ̀ ṣe nǹkan tó dùn mí gan fún mi. Because nítorí Bọ́sẹ̀ ló ṣe pa ẹni tí mo fẹ́ fẹ́. That's true. And up till now, mi ò sí lẹ́ni tí mo fẹ́ fẹ́. So ever since then, I ti part ways. I vowed not to ever have anything to do with her again. Never ever.
Hey, please, baby jọ, sórí nǹkan tó sọ sí náà, bad news ni, I understand tí kò dé kẹ́ máa gbọ́, but má wò torí ẹ̀ jọ, kan owó tí wàhálà tá ti ṣe, please, for God's sake, jọ, whatever tó bá fẹ́, name it, tó bá jówó náà ni, pay you up, please.
Okay.
Thank you.
So, kí lẹ fẹ́ gangan sìn?
A kò fẹ́ mọ ibi tó wà.
Ẹ wo, àwọn ya àwọn lélẹ́yìn ará abo ni wọn òun náà ti wà.
Kí ló tó pick call ẹ̀?
Ẹ wo, ohun tí ń jàre, àwọn unknown calls yẹn, mi ò ń láìkí máa gbé ẹ ṣáàmù.
Àbọ̀sẹ̀dé ọ̀nà nọ́mbà. Tó wà pẹ̀lú mi nìyẹn o, wíwádìí ọ̀nà kọ̀ ẹ̀ ẹ̀ jẹ́wọ́.
Prof, prof ò bẹ̀rẹ̀, prof ò bẹ̀rẹ̀. Ara ẹ̀ ti gbóná jù, ara ẹ̀ ti gbóná jù. Èwo ni àwọn rival ẹ̀ ń sìn? Ó mọ̀ pé òun nìkan ló ń náwó mi náà. Èwo ni.
Wọ́n tún ti ń pè é, gbé wọn yẹn, gbé ẹ gbé kọ́ọ̀lù ẹ.
Well. Yes, hello.
Hello.
Ẹ ta ni? Ta ló fẹ́ kán fàájì mọ́ mi lẹ́sẹ̀?
Èmi ni o.
Èmi ni, Ọlọ́run ló ń jẹ́ mi ni. Ta ni yín? Ẹja gbọ́ ìrànlọ́wọ́ mo lè ṣe fún yín.
Ẹwà wù mí.
Ẹ gbà mí, eégún dèèyàn. Ẹwà wùn mí. Ṣé tinú campus àbí tìlú bòmíì?
Ẹwà wù mí mélòó ló mọ̀ nínú campus?
Ó dáa o. Ṣé pé ìwọ sì ní nọ́mbà tèmi látijọ́ ta ti wà nínú ọgbà yìí? O sì ní nọ́mbà mi.
Kí ló mean? Ewúrẹ́ mi ò lóun ò bá àgùntàn ṣe náà. Àgùntàn yẹn ló ń jẹ́ kó yé mi wípé ìyá òun ò bí dúdú. Ìwọ ló ta sí mi mọ́ náà.
Ìyẹn náà nice, mo ti gbọ́. Ẹ ìrànlọ́wọ́ wo mo wá lè ṣe fún ẹ báyìí?
Anyway, all that is in the past now because mo kàn feel pé, I mean, a ti ṣe tán sìn and gbogbo grudges àtijọ́ ní láti jọ láti year one títí ta fi parí final year, kárí ra ká dẹ̀ sort it out, everybody tó lọ sí labour market, so.
Well, ẹ wà bí wo ó ń paná fàájì mọ́ mi lára níbi tí mo wà yìí. Mo wà pẹ̀lú my one and only prof. Ṣó mọ̀ ó dẹ̀ mọ̀ pé èyí ni last day wa, mo wá ṣe send forth fún love mi. Ó dẹ̀ mọ̀ pé tí n bá ti wà pẹ̀lú wọn, mi òun ti ẹ̀ fẹ́ disturbance. Tọ́lọ́n bá la máa pàdé lọ́jọ́ iwájú, fine. Tí ò bá dẹ̀ ṣe, fine. But mo ṣe wà yìí, fàájì ń ṣàn, mi dẹ̀ lè jẹ́ kí ó ṣàyè ẹ̀. So a máa sọ̀rọ̀ later.
No problems, but mi kò fẹ́ kó mọ̀ wípé ó ti tán nínú tèmi ṣá. Kó take care rẹ̀. Bye.
Ṣé, thanks for calling.
Ta ni? Ta ni?
Ẹ bí ẹ̀kan rádaràda kan báyìí ìtajọ ṣe jam bite. She was my roommate then ṣá. Ká parí ìjà, Ẹ a lè pàdé ń jọ wájú àbí nǹkan kan. Ráyè gbogbo yẹn jàre.
Abọ́sẹ̀dé, you see, sórí jẹ́ ń bẹ́ẹ̀ sọ tọrọ tí ẹ̀ bá ń dàgbà, mo sọ fẹ́lẹ̀ kan máa yọgun jà ní. Try láti settle pẹ̀lú ẹ. Ẹ mo bí ẹ sì lè pàdé, she can be of help to you. Kò tí ì yé nísìnyí.
Mo ti mọ ibi tó wà.
Sure.
Ẹ jẹ́ kí n mú yín lọ.
Ẹ baby jọ, kó tó di pa máa lọ. Fẹ́ kó ṣe wípé ọkàn fún mi jọ, ṣé mo lè gba nọ́mbà yẹn?
Ṣé yẹn necessary ni?
Please, ó necessary gan. Yeah, I need it.
All right.
Thank you very much.
Orí bẹ́ẹ̀ wáyé tí gbogbo wa máa fi sùn tá a máa kọrí síbi kan. Ẹ jẹ́ ká wà unite. Anybody tó bá fuck up, ká treat fuck up ẹ.
Ọlẹ́ni ta ni níwájú Abọ́sẹ̀dé? Bọ̀bọ̀ yóò dà ní pé òun mẹ́ni tá à ń sọ yìí, àbí ìwọ̀n gbà yìí kan ní gbogbo àjọ wa ni. Wo, ó dà ní pé wọ́n lẹ́mìí méjì gbọ́dọ̀ ṣé ń wo èmi yìí, ẹ̀mí kan ṣoṣo báyìí ni mo ní. Èmi ò dẹ̀ ní ọ̀tún fẹ́ fún mi bí àwọn ní ọ̀tún fẹ́ fún mi.
Forget ṣé ẹ̀gọ́ ṣọ́nà òní ó lé ní gbogbo yìí lọ́wọ́ o.
Ó dẹ̀ jẹ́ ká máa lọ, gbogbo eléyìí ti sú èmi o. Tábà dẹ́ rí sáìn lé ní a máa sáìn ní ẹjọ́ mi.
Oh, babe, má bínú jọ. You know, if I didn't sign it today, mo ní ráyè sign it, mo wà seriously busy, understand? John torí tó lọ́wọ́, má lọ sí hostel má báyìí. I'll join you, okay?
And apart from that, mo ti fẹ́ sọ fún láti ẹ̀kan wo bó ṣe múra nínú ọgbà ẹ gbogbo tó calm down.
Ǹjẹ́ tí ń gbà fún mi láti joy tẹ́ fi gbà fún mi up to this moment, ẹ máa gbà fún mi kanlẹ̀ náà ni. Ẹ̀rí nǹkan kan yẹ sọ̀rọ̀ mi. After all, mo ti gba clearance mi, kò sí kan tí school authority fẹ́ ṣe fún mi mọ́, mo dẹ̀ ti ń fáṣì nìyẹn so.
Clearance tó sọ, a sì lè gbà padà lọ́wọ́ ẹ.
Ọ̀lẹ̀lẹ̀ tó bá ti wọnú ẹ̀kọ́ kò lè jáde mọ́. So ká padà sọ̀rọ̀ wa, báwo ni sọ̀rọ̀ check tó ló máa kọ fún mi?
Sórí ti check yẹn, ìwé kékeré ni báyẹn sọ́lẹ̀ kan alẹ́ náà, tá a bá pàdé lálẹ́ máa fún yín check yẹn.
Táwọn pàdé lálẹ́ yẹn, cash ni màá gbà.
Oh, no problem. Oh, no problem.
Ó ga gan-an.
Pardon?
Mi ń bẹ́ rí o.
Better.
I swear, I feel want this girl.
Leave her, jẹ́ kó máa lọ nà.
Can't leave me. Fi mí lẹ̀. Marry.
Go see. Okay. Mo sure pé o mọ reason tá a ṣe wá bíbá ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ kó jẹ́ ká fa wàhálà rárá. Ọlọ́run mo fi bẹ̀, just bless now.
Ṣé o mọ̀ wọ́n? Mi ò mọ̀ wọ́n o. Níbo náà ń gbé lọ? Kò jẹ́ tó yìí o.
Ṣọwọ́ abọ́lẹ̀ ní ẹ̀ṣá. Ìwọ tí bá gbá ojú ẹ.
Ọ̀gbẹ́ni wàá gbá ojú ta ni láti bo síbo ní tẹ́rẹ́tì mi kò jọ.
Kí ló ń ṣe ẹ̀ náà? Kí ló ń ṣe ẹsẹ̀? Ṣé mo wá bíbá wá jà ni? Tíjà ni mo wá jà bí ni mi ò láìkẹ́ o. Wo sisi mi, kò ní bàjẹ́ fún ẹ o. Wo torí Ọlọ́run, n tó ń dùn ẹnu kò ní bà ẹnu jẹ́ láíláí. Jọ̀ọ́, sórí chain yẹn ta torí ẹ̀ wá yẹn, ó wà díẹ̀ sí mi gan. Chain yẹn ṣe pàtàkì sí mi gan. It's very dear to me.
Mr. Man, owó tó gbé wáyé lánàá dà?
Owó kò sówó.
Ẹ kí ló wí?
Ọ̀gá, ẹ̀yin ẹ̀ bá ṣeré. Màá gbọ́ ní ọmọ náà sí o.
Màá gbọ́ ní owó wà, owó wà, owó wà. Owó bá ṣe wá ìgbà ni àbí.
Màá gbọ́ ní ọmọ náà sí o.
Ẹ wá gbà owó wà.
Uncle, ẹ jọ̀ọ́.
Sọmọ yìí làwa o, àwọn ọmọ yẹn rí o. Alpha. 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 Ó wà. Ó wà. Tó wà ń bẹ̀. Tó bá wù ìkẹ́ pọlọ́pàá. Ẹ tó yẹ wọ̀. Ó wù ìkẹ́ pé OPC. Àwọn ọmọ ń pa ẹ̀. Movement. Yá lọ.
Ah, àlàyé ẹni yìí tẹ fóònù iṣẹ́ ó tẹ fóòkè
ẹ yá.
Múná níkẹ́ níkẹ́.
To me, I beg you in the name of God. Ọlọ́run bó mú fi bẹ̀, jọ bá mi dá chain yẹn padà. Sórí gbogbo nǹkan kí nǹkan tó bá fẹ́, mo lè fún ẹ kó fi fún mi chain yẹn padà. Any amount, I don't mind. That chain is very dear to me. I beg you in the name of God. Jọ.
Ẹ wọ̀ ọ́n kú torí tí yín ni o, tí ìwà yẹn torí tí yín ni ó yẹ kí n treat fọkọ̀ bọ̀bọ̀ yìí ni. Ẹ gbọ́ èrè lẹ́yìn ni kí irú eléyìí kó máa fi lọ kúrò lọ mi. Ó gbé mi láṣẹ́wó ni, tó bá ṣe gbé mi láṣẹ́wó kò mọ̀ kọ́ṣẹ́wó ní class ni. Kí ló bá gbogbo yẹn kó máa fi lọ kúrò lọ mi? Ah, ó jọ láyé ni o.
Ẹ wọ.
Má sọ̀rọ̀ ju, ó jẹ̀bi, ó dẹ̀ mọ̀ pé òun jẹ̀bi. Jọ torí Ọlọ́run, please, ibo ni chain yẹn wà? Ṣé mo dúpẹ́.
Ó lè lójú o. Fi mí ẹnu bíbí o, fi mí lẹ́jọ́. Sọ̀rọ̀ boníṣẹ́ ni wà ó lè.
Anyway, tí wọ́n fẹ́ gba chain ni ẹ máa tẹ̀lé mi dé hostel wa ni o.
Hostel yín?
Bẹ́ẹ̀ ni.
Máa drive ẹ débẹ̀, máa tọ́ ẹ sí fún ẹ pàápàá. Ṣíṣe àti rí chain yẹn gbà. Jọ ṣé ká máa lọ sìn?
Yẹ kí treat fọkọ̀ bọ̀bọ̀ yìí.
Jọba bínú, má bínú.
Ẹ ṣáà jẹ́ a lọ.
Abọ́sẹ̀dé fẹ̀sọ̀ ṣe, fẹ̀sọ̀ jayé, rọra ṣe, àtúbọ̀tán láyé. Tó bá fi síwájú, á tún fi sẹ́yìn dandan ni. Rọra ṣe, jẹ́jẹ́ láyé gbà ọ́. Ìgbẹ̀yìn lójú.
Ee, Mr. Má tẹ̀lé mi o, ẹ̀yin tẹ́ni chain, ẹ jẹ́ ká lọ.
Lékè, kí ló ṣe bébì náà? Wọ́n ní ṣé ni wa. Ok, mo ti gbọ́.
Fẹ̀sọ̀ jayé, rọra ṣe, àtúbọ̀tán láyé. Tó bá fi síwájú, á tún fi sẹ́yìn dandan ni. Rọra ṣe, jẹ́jẹ́ láyé gbà ọ́. Ìgbẹ̀yìn lójú láṣẹ ní kó rọra ṣe. Bó ṣe eré, bó ṣe eré.
Ẹ wọlé, ẹ wọlé bọ̀. Ẹ wọlé. Rẹ́rù ń bá yín.
No, no, no.
Well, ibi kékeré tọ́lọ́run jogún fún mi ni.
It's a nice place. It's a nice place. But ọjọ́ tó yọ lọ́run, chain yẹn ni kò kọ̀ fún mi, kó jẹ́ kí n máa lọ, please, I beg you.
Ọ̀rọ̀ chain kékeré nìyẹn. Tí mi bá ní fún yín, mi ní ká máa tẹ̀lé mi bọ̀ ń bí báyìí. Idiot yẹn ni ò tiẹ̀ mọ iye èèyàn.
Thank you very much.
Ṣebí chain náà rè? Uh-uh. Ẹ relax now, not so fast. Ṣẹ́rí chain mo máa fún yín, but on one condition.
Condition?
Yeah.
Irú condition wo tún ni? Ẹ lè mo ti sọ fún ẹ pé tó bá yẹ pé o fẹ́ owó, I will give it to you, any amount. Kò fún mi chain yẹn, let me go.
Ṣé owó ṣá? Èmi ò fowó yín. Ẹ mọ nǹkan tí mo fẹ́ kí n tó fún ẹ. You need to have a taste of this.
Taste of what?
This.
No, please, girl, leave the taste for those who are interested. I'm not interested in the taste. Ṣé ti gbọ́? Torí Ọlọ́run, mi ní interest. Kàn fún mi chain yẹn kó jẹ́ kí n máa lọ.
Ó dẹ̀ ń pò ó mọ bó ṣe ń lọ. O ò mọ scores rárá. Tó bá need chain ẹ̀, wá fẹnu mú bí.
Níbo?
Níbí.
Hello Ṣadé, ẹ báwo, níbo ló wà? Big boss ping mi sìn, wọ́n làwọn fẹ́ treat fuck up àwọn guys kan ní hostel, wọ́n ní ká pàdé. Ẹ ó yẹ jẹ́ ká pàdé ní base bye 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 bye.
Oh, Ṣadé.
Ẹlú ẹwà wù mí.
Níbo lẹ wá ń sìn?
A wà ló state tí bèbè mú wa wá.
Ẹ ṣì wá mẹ́yìn. Ṣé ti rí kíní yẹn gbà?
Kò tí fún wa o, ìfún gan ó ní kí mi máa tẹ̀ tẹ̀lé rárá kí n dúró sálẹ̀. Lékè ló tẹ̀ lọ sókè sí, kò dẹ̀ tí jáde.
Ẹ wò, ó dà pé àwọn girls yẹn wá up to something. I better kẹ́ fi bẹ̀rẹ̀ lẹ̀ sí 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 bí mo ṣe sọ fún yín yẹn, èmi ti sọ ti tèmi o. Yes, I think they are up to something. Girl yẹn máa eat yín o. Tó bá dẹ̀ eat yín, mo ò rí pé ẹ máa lè stand there o. Ẹ ní lè stand there. I better kẹ́ fi bẹ̀rẹ̀ lẹ̀ nísinsìnyí.
Ṣe o ṣe o ṣe, máa pè padà, máa wọlé ṣe ṣùgbọ́n.
Wo ọ̀gbẹ́ni, ìdọ̀bálẹ̀ ń ṣe wà, ayé lẹ̀sán wà.
Lékè.
Ta nìyẹn? Ta ló ń disturb mi ná?
Lékè, ṣé lẹ́yìn ọdún fún iṣẹ́ yẹn?
Farabalẹ̀, mò ń bọ̀, ó ti fẹ́ fún mi.
Sọ fún bọ̀bọ̀ yìí, á better kó lọ jókòó síbi tí mo fi sí, or else ẹ̀ ń wẹ́ èṣù.
Lékè, we need to leave o. Jẹ́ ká gbọ́dọ̀ time o, Lékè.
Wo ẹ Káyọ̀dé, máa lọ dúró síbi tí wọ́n fi ẹ́ sí. Ìfẹ́ tó bá lè dúró síbẹ̀, gbé káàpù kó máa lọ sí kò máa bá ẹ.
Lékè ni máa lọ.
Mo ti lè lọ, mo lè dànù jọ fún mi jẹ́.
Bí mo ṣe sọ tẹ́lẹ̀, chain ẹ̀ wà ń bì.
Eh? Ah, okay.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ń pẹ́ ó ń dọ̀ṣẹ́. Ọ̀gbẹ́ni, gbé fóònù lẹ̀ kó wá ṣe nǹkan tó fẹ́ ṣe.
Okay, mo ti gbọ́, màá ṣe.
Ìyá ọjọ́ ń lọ.
Ṣebí kí n ti ṣe.
Oh, good boy.
Okay, ẹ dà sókè, dà sókè. Ọ̀sán. Oya, forward march.
Ọlọ́pàá, ọlọ́pàá, ẹ̀jẹ̀ ní sùúrù náà. Ẹ̀jẹ̀ halẹ̀, àwọn gọ́nà, àwọn ṣútà, ṣé fẹ́ pa á ni? Ó dà police station wọn gan lẹ́ ń gbé lọ.
Ẹ madam, ẹ farabalẹ̀. Wakam police station ní àmú lọ.
Wakam police station?
Yeah.
Lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ni. Hey, officer, move. Madam, yeah, let's go.
Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́.
Àǹtí Jennifer, ní ibo ló ń mú rẹ̀?
Àbúrò rí báyìí, ó ní sọ lẹ́nu mọ̀ làwọn girls yìí ṣá. Ó ṣàwọn bá ṣe máa ń rìnrìn wá, tá a máa lọ rí, tá a máa bọ̀ rí, tí ò kì í sí wàhálà. Kẹ́jẹ̀ máa gbówó wa tí ò sí wàhálà. Bí bọ́sẹ̀ ṣe lọ jí chain nìyẹn. Mo dẹ̀ máa ń sọ fún kẹ̀nà gan-an gan-an ẹ̀ ti pọ̀ jù. Òun number two, òun number two, òun number two. Kò wá jí chain tán. Báyìí lè ṣe ń wá wa kiri nìyẹn. Tó ń trace number, tó ń trace wa. Unfortunately, báyìí bọ́ ṣe pé aago mi nìyẹn. Láwọn ọ̀rọ̀ tí wọ́n gbọ́ lẹ́nu mi lọ́ fi trace wa láti jíde Èkó wá sí Èrúwà. Níbi táwọn tó ní chain ti wá, báwọn Bọ́sẹ̀ àti Tèmi number one wọ́n ṣe mú wọn níwọ̀ ìnà wọn nìyẹn. Wọ́n náà wọ́n ṣe wọ́n léṣe, wọ́n dè wọ́n. Àmì ìrírí Ọlọ́run rí o. Ní ìwọ́n tó lọ ọlọ́pàá, nǹkan tó yà mí lẹ́nu jù nìyẹn. Tó lè fọlọ́pàá dé ọlọ́pàá dé báyìí, wọ́n jọ kó gbogbo wọn. Àti number one o, àti number two o, gbogbo pátálọ́pọ̀, ṣáde nìkan ló escape. Ìwọ bó ṣe wá mú sí mi mọ̀ pé mi ò mọ ẹgẹ́ ti báyìí. Ẹ ṣé wọ́n girls yìí báyìí?
Ọlọ́run, ó nìyẹn o, ọmọ má pa mí, ọmọ má pa mí, tó bá yẹ ọmọ àdánmọ má pa rẹ̀, àbí ládùúgbò bá ṣe sọ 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 sọ, àǹtí ìkan ti kún wọn ọ̀gbọ́n. Ọ̀rọ̀ ló ti dọ̀rọ̀ ọlọ́pàá yìí o, Ọlọ́run nìkan báyìí ló lè yọ wọ́n bẹ̀. Lọ́nà àjọ kan bọ́nú ẹ̀, èmi wọ́n nílé lọ́n tèmi.
Ẹ wọ́n kọ́ ní ọkọ̀ bọ́nú ẹ̀, kí ló kọ́ mi, ṣé mo jíjẹ ní lẹ́yìn nǹkan tí mo ń tà? Mi kọjá ìyára mi tó bá jẹ́ ìbílẹ̀ wa kú.
Bó ṣe rí nìyẹn, ọ̀gá ọlọ́pàá. Ọlọ́run má jẹ́ ká ní àrífẹsẹ̀ sí ni. Ká má kó sí wàhálà nǹkan tí mò ń ṣe tiwa kọ́lọ̀ kó má kó sí wa lọ́rùn.
Ọlọ́run tó kó yín yọ ń sìn, ó máa máa kó yín yọ ni. Jésù. Inú kan lẹ lò, kò dẹ̀ ní kó bá yín. Ah, gentleman, Ṣé ẹ ti marry?
Sir. Mo ti marry, sir, pẹ̀lú ọmọ kan, sir.
Oh, ẹ tún ti bímọ. Níbo ni ìyàwó yín àtọmọ yín wà?
A jọ gbé papọ̀.
Oh, ẹ jọ gbé papọ̀. That shows how responsible you are. So, ẹ jọ gbé papọ̀. Ibi tó wà máa ṣàdúrà fún ẹni. Ẹ tún wá gbé ọmọ, ẹ ríbi gbé lọ, ẹ gbé lọ sí ilé ọ̀rẹ́ yín. Ẹ jọ bẹ́ẹ̀ ṣe gbé ọmọ yẹn lọ bẹ̀ kí n tẹ̀ béèrè béèrè kan. Tó bá kú síbẹ̀ ńkọ́? Kí lẹ fẹ́ sọ fún ìjọba? Ẹ máa ta. Tó ti yín ìkànnì kẹ́ máa ta, ẹ má ta nǹkan tó dá sọ́pọlọ yín. Ẹ wá wo nǹkan tẹ́ ẹ ṣe. Èèyàn tó fúyẹ́ lọ̀rọ̀ yín tó lóun wúwo. Àdéhùn tẹ́ ẹ ṣe ẹ lè múṣẹ. Ló wá jẹ́ kẹ́ ń tẹ́ ẹ gbé kó lọ gbé chain ní chain. Ẹ wá wo wàhálà. Ká ní pé bọ́ ṣe kó ẹ̀yin méjèèjì ẹ̀ tó kidnap ẹ̀ tó bá ti pa yín ńkọ́, kí lẹ fẹ́ sọ fọ́lọ́run? Ẹni ẹlẹ́ni lè bá kàn fi tiyín kó bá. Ọ̀rọ̀ obìnrin, ẹ ṣọ́ra ṣe o, ẹ ṣọ́ra ṣe o. Ẹ àǹtí, number one, ọ̀dàgbàjẹ́ra òfin. Wọ́n ní béèyàn bá lómi lára kò ní olómi lọ́pọlọ. Ẹ ti kúrò nínú iléèwé ìgbà tá a máa wo rẹ́kọ̀dì àwọn nínú iléèwé tẹ ọ tó wà. Ó ti lé ní ọdún 3 tó sọ pé ó ti jáde, ó lè ṣì wà bẹ́ẹ̀, ó jẹ́ number one. Ó ń jẹ́ number one lórí nǹkan tí ò dáa. Wọ àwọn nǹkan tí wọ́n kà sí ẹ lọ́rùn. Ẹ aṣẹ́wó, kidnap, pààyàn, jalè. Wọ́n mú wọn lọ́mọ fún wọn ṣe rọ́ọ̀sì lórí kíni. N tó lè gbàdúrà kó fi lọ́mọ ẹ lọ́wọ́. Àjẹmọ́ náà ni. Ìwọ o, àǹtí, o ti parí iléèwé, o ti gba clearance. Ṣé ìyẹn wá fún ẹ ní agbára láti ṣe nǹkan tó bá wù ẹ́?
Ọwọ́ iléèwé ló ti gba clearance, ò gbà lọ́wọ́ ìjọba. Òbí wọn ẹ ní iléèwé wá wo nǹkan tó sọ̀rọ̀ ẹ̀ dínú iléèwé. Ṣùgbọ́n ó níbi tá a máa bá ẹ wí mọ̀, àìmọye òbí tó kàn máa lẹ́nu bọ́mọ wà yunifásitì, ọmọ wà ń pólì, bọ́mọ ṣe ń sanwó ọbẹ̀ kò mọ̀, nǹkan tó ń ṣe ń bẹ̀ kò mọ̀, kò débẹ̀ rí. Òun ló máa ń bírú yín. Nígbà tó tún wá gbé wọn ní chain, wọ́n tún láwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ péjọba wọn fẹ̀sùn olè kàn ẹ́. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó rápálí tó ní kó kẹta ní orí ẹ̀ dáadáa, ṣe fẹ́ bá orí ẹ̀ mọ́ ni. Ìwọ nìkan tán, ṣé o mọ ẹ̀sùn tíjọba máa kà sí ẹ lọ́rùn? Stealing yẹn, ẹ̀sùn olè. Kidnapping, wọ́n máa lọ jíyàn gbé, kì í ṣe pé wọ́n máa ní òjì èèyàn gbé. Attempted murder, ó tún fẹ́ pa á lórí ìwọ nìkan. Ó wá parí iléèwé tí wọ́n fún ẹ ní clearance, ó gbé ara ẹ lọ sí ọgbà ẹ̀wọ̀n. No problem, ìjọba máa charge yín, á gbé yín lọ court lágbára Ọlọ́run, wá dẹ̀ dájọ́ yẹn bó ṣe yẹ kó dá. Ṣòyí ò mọ́ mi lójú, àmọ́ wòye ó níbi tó máa mọdé. Ọlọ́run àfẹ́yìn méjèèjì ṣe ẹ̀pẹ̀lẹ́ àti ẹ bẹ́ẹ̀ ṣe tó. Now gentlemen, tó bá di àárọ̀ ọ̀la, a máa gbé wọn lọ sí court. Ẹ̀yin náà dẹ̀ gbọ́dọ̀ wà ńbẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tí kò yín o. Ṣẹlẹ̀ yìí, inú kan tẹ̀ ń lò yẹn, òun náà ní kẹ́ ẹ máa lò mọ́ lọ. And you change your ways. Gbogbo ọ̀nà burúkú tẹ̀ ń rìn yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa yí padà. Ẹ ṣeun gan. Ọlọ́pàá. Can you please take them? Please. Ẹ move. Move.
Kílé má dahoro lámì ké tọ̀tàn. Kọ́dẹ̀dẹ̀ má dáríwó lámì kíbò sí o. Ìjàkùmọ̀ kan kì í rìn dé ọ̀sán gangan. Ẹni abíire kì í máa rìn láàjì o. Gbogbo aláya nílé tó yan ṣìnà láàyò. Ẹ jẹ́ ká fèyí kọ́gbọ́n káyé lè dẹ̀ wá lọ́rùn o. Abọ́sẹ̀dé ṣọ́ọ́rí bí tọ́rọ̀ rẹ̀ já sí. Ìwé làárọ̀ ẹ̀ kọ́ ọlọ́kà káyé lè sọ ẹ́. Owó joyè aláìláròjinlẹ̀ tí kì í balaja ṣẹ́kù kankan ṣe. Ó ti gbàgbé pé kò sẹ́ni tọ́lọ́run ò lè mú ọ. Abọ́sẹ̀dé ṣọ́ọ́rí bí tọ́rọ̀ rẹ̀ já sí. Ìwé làárọ̀ ẹ̀ kọ́ ọlọ́kà káyé lè sọ ẹ́. Owó joyè aláìláròjinlẹ̀ tí kì í balaja ṣẹ́kù kankan ṣe. Ó ti gbàgbé pé kò sẹ́ni tọ́lọ́run ò lè mú ọ. Ọlọ́gbọ́n dorí ẹja mú òmùgọ̀ dìrú ẹ̀ mú o. Sábà hùwà tó tọ́ nítorí ẹnìkan kọ̀ọ̀kan o. Rere tá a bá ṣe nítorí tara wa ni. Ká hùwà gidi torí àtúbọ̀tán.